Wọ́n ní kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ máa ṣá ni. Kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ máa ṣá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, everybody ti fà kékọ́rí ni o. Ẹ ní kí ni wàá gbọ́ nǹkan tí a gbọ́ ń bì. Those who want to unseat me will try. I won't help them tie a rope around my neck. We will wrestle till the end. All is fair in politics, President Tinubu wrote. Yes, bàbá ti fọhùn jáde wípé ẹ èmi ò ní fi àyè sílẹ̀ kí ẹ̀yin opponent àbí any one of you tẹ fẹ́ ṣe kí ni, tẹ fẹ́ gba àyè òun, tẹ fẹ́ jókòó lórí seat òun ní Aso Villa, òun ò ní fi ọwọ́ ara òun fokùn sọ́rùn ara òun. Àjọ máa wrestle ní àpòra wa mẹ́rẹ̀, àjọ fàfáǹfà ibi tó bá já sí. Ṣùgbọ́n láyé wípé mo máa fọwọ́ ara mi màá fi júwèé ibi tẹ́ máa fokùn sí, kò lè work. Ẹja máa gbọ̀bọ̀. President Bola Tinubu made the remarks during a recent meeting with members of the Catholic Bishops' Conference, where he addressed concerns about Nigeria's political climate, governance, and the role of opposition party. The challenges are there. I inherited them. I didn't run away from them, the president said. Addressing the country's political atmosphere, Tinubu stated that attempts to unseat him were expected in a democracy, but insisted he would not make it easy for his opponents. Those who want to unseat me will try. I won't help them tie a rope around my neck. We will wrestle till the end. All is fair in politics, he declared. The president also maintained that his administration will not intimidate political opponents, dismissing claims of persecution as unfounded. We will never, never intimidate anyone. If political opponents cry wolf, maybe they are afraid of their own shadows, or it is their own incompetence, not me, Tinubu added. Tó já sí wípé the pressure is getting worse among them and we are getting closer. Báwo ló ṣe wá ń lọ? Wọ́n ní oníkálukú wọn, wọ́n máa fight dirty ní, wọ́n máa jàjà yẹn tó jọ máa kóra wọn mẹ́rẹ̀ ni wípé ẹ máa wá dúró kóun wá káwọ́rọ̀ kẹ́ lè wá sọ wípé ẹ fẹ́ wá unseat òun as a president. Irọ́ o, ẹ máa ṣe wàhálà débẹ̀. Òun kọ́ lòun máa júwe, òun kọ́ la kèrègbè tó máa júwe ibi tẹ́ máa fokùn sí. But ó tí gbọ́ tán náà yìí náà ó yá, tẹ̀lé mi wá gbọ́.
President Tinubu, the master of Takia, he used Takia to deceive the creator of Takia. Many of you are blinded to this. Tinubu is playing a very dangerous politics. He is a master politician. He knows what he's doing. You see, this guy had to appear before the cabal as a sick fowl. You see, you need to play by the rules and by the game. Then, immediately he attained the presidency, he turned his back against the cabal. You see, the Northerners run this country. The Northerners run Nigeria. You may not know, but Tinubu knows what he's doing. But for whatever reason, Tinubu turned his back against whatever they agreed to do. If you fail to protect Tinubu against next election, you are dead. You are gone. This country is good as gone. And I want to advise the Igbo. You don't know what you are doing. Many of you are in Lagos doing business, exporter and importer. Your destiny is at stake. In fact, you are the main targets. I mean them. You can't Islamize the Igbo tribe. It's almost impossible. It is almost impossible. So they are the see the Igbos, whatever you will do or you can do to support Tinubu for the next election is for your destiny. Hello, Tinubu. I know you are trying. The issue of Nnamdi Kanu, you waited in the last minute to divert whatever is on ground. I will talk about that one later. The Holy Spirit is ministering to me now. Tinubu is trying to save the life of Nigerians. You may not know. See all these Southeast governors, they are a bunch of sycophants, they are a bunch of compromisers. Many of you, you need to pray for Tinubu. You need to pray for that guy. See, if anything happens that the cabals at the north, those guys, they are not joking. If anything happen and they take over power from the west or from the south, you are gone, you are finished. Let me tell you the first thing that will happen. Let me tell you. The first thing that will happen is to cut off internet. Internet will be cut off. I'm telling you. You see, Tinubu actually came in to dismantle the political structure of the northern elites. So they are angry right now because they don't have anybody to present for the next election. Atiku is gone, Kwankwaso is gone, El-Rufai is gone, Kashima is gone. They are all angry that this is happening at this present time when all the plans, everything has been considered. So Tinubu, for whatever reason, God is using him. You have to pray for that guy.
You have to pray seriously for that guy. That guy, nothing must happen to him. Look, I'm an Obidient. I voted for Obi. Obi cannot do this work. Obi is a chicken. They will, if these people can be shaking Tinubu like this, is Obi. Obi, Obi, let Obi go and sit down. I'm yet to see anybody from the southeast that can take over from Tinubu.
Má jẹ́ àdọ́mọ́nu pẹ̀lú omi ìwẹ̀. Ẹ má jẹ́ àdọ́mọ́nu pẹ̀lú omi ìwẹ̀. Mo mọ̀ wípé majority wa are proud of situation of Nigeria. Economically kò rẹ́rìn-ín, security wise gbogbo ẹ̀ ń jàlura wọn. Ṣùgbọ́n mo sì tún yìí ń sọ nǹkan tó bá mú Jonathan tó ṣe tiẹ̀ tí Buhari bọ́ síbẹ̀, kí ló dé tí àwa ọmọ Yorùbá máa wá sọ wípé lá àwa la máa fọwọ́ ara wa tá máa fi support northerner àtàwọn ọmọ Yíbò láti sọ wípé ẹ Yorùbá náà tó wà ń bẹ̀ kò ṣe dáadáa, ó yá, ilé yá ọmọ Yorùbá rere? Ṣé rí ẹ bá support àwọn ọmọ Yíbò ṣe, tẹ support northerner ṣe, at the end of it, àwọn méjèèjì ń bọ̀ wá fi gbogbo yín ṣe yẹ̀yẹ́. Wọ́n á dẹ̀ mọ̀ wípé ọmọ àlè làwọn tó ṣe bẹ́ẹ̀. Nǹkan tó máa pè wá nìyẹn. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ lanu, ká lajú wa kalẹ̀, ká wò dáadáa. Ẹ jẹ́ àfẹ́sì gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣẹ́yìn tí ẹ rò wípé with the way tí àwọn northern cabal, àwọn Fúlàní caliphate, tí wọ́n ṣe hijack political power Nigeria, economically and everything that follow it, àwọn náà rule Nigeria? Thousand times ni mo ti ṣàlàyé kinní yìí fún yín. Àlàyé tẹ́ gbọ́ nínú fídíò brother yìí, I have said it thousand times. Ẹ má jẹ́ àdọ́mọ́nu pẹ̀lú omi ìwẹ̀. Kò tí ì sí president, head of state tó wà ní Nàìjíríà tó dúró ti àwọn Fúlàní caliphate báyìí, tó look them eyeball to eyeball, tó ń jọ challenge ara wọn. Tó bá wá jókòó tó nírọ́ ni mò ń pa, ṣé o kọ́kọ́ notice pé nínú ìjọba bàbá Tinubu, láti bí last year wọ this year yìí, títí di very moment tí mò ń sọ̀rọ̀ yìí, láti last year tí àdó olóró láti ọ̀dọ̀ àwọn kinní tó ti land sí Sokoto, ká lè mọ̀ wípé nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ní Sokoto lọ́dọ̀ Sultan, ibẹ̀ náà ti ń pinlẹ̀. Orísun ìbànújẹ́ Nàìjíríà, orísun ìfàsẹ́yìn, orísun ọ̀fọ̀, àgbákò, nǹkan burúkú ayé, ọ̀dọ̀ Sultan yẹn ni, kò tún síbòmíì. Àwọn lẹ́dẹ̀ máa rí tán máa quickly láti bọ́ síta, "One Nigeria is not negotiable," because wọ́n believe pé wọ́n ti swallow ẹ̀. Wọ́n ò dẹ̀ fẹ́ kó move forward, wọ́n ò dẹ̀ fẹ́ kí àwọn Nigerian citizens tó wà bẹ́ẹ̀ kí wọ́n jà kọ́ráyé gbé. Wọ́n fẹ́ ká máa live like Afghanistan. Wọ́n fẹ́ ká ìgbésí ayé wa dàbí ti àwọn Iran. This is their plan. They are not after better life for us. Ìyẹn là ń sọ fún ẹ. Má pawọ́pọ̀ lọ join wọn torí ẹ̀sìn àbí anything, kò rò wípé they are planning to do something good. Àti iye ọdún láti 1960 tán ti fún wa ní òmìnira, tí àwọn people tí Brit kó, tí wọ́n ti gbé political power Nàìjíríà tán gbélé wọn lọ́wọ́, tán ní kán guide jealously, kán má jẹ́ kẹ́ni other ethnic or region kó gbà lọ́wọ́ wọn. Jọ ẹni kan bọ́ síta, kán wá sọ fún wa nǹkan mẹ́ta péré tó jẹ́ gbòógì tí wọ́n ti build tó fi move Nigeria country forward. Nothing. Kí ló benefit from it? Nothing. Kò dẹ̀ sí head of state tó máa jẹ, kò sí president tó máa wà nínú Nàìjíríà, ó ní láti wà lórí ìkúnlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní cabal. They are the only problem tó ń cause Nàìjíríà wàhálà. Insecurity o, it is Fúlàní cabal. Economic problem, it is the same Fúlàní cabal. Àwọn ni wọ́n mú gbogbo owó tó yẹ kí fún kí federal tí wọ́n yẹ kí wọ́n lò fún Nigeria citizen, Nigeria as a country, àwọn ni wọ́n kó one way or the other. Kí lè rèé pé wọ́n ṣe ń sin insecurity, terrorist náà fẹ́ jẹ́ kó lọ? Because wọ́n fi make owó látọ̀dọ̀ federal náà. They are receiving money, apart from bí pé wọ́n da àwọn boys wọn sígboro, kán lọ máa hàn wá léèmọ̀, kán máa jí wa gbé, kán máa forcefully gbowó owó tá à ní. Àìmọye family ló ti gbé inheritance ẹ̀ta, àìmọye ṣọ́ọ̀bù tó rárá manage náà ti lù ta ní gbàǹjo, àìmọye nǹkan tí ó gbé pamọ́ fún ọjọ́ oríire, ọjọ́ ọmọ ẹ lọ́jọ́ iwájú àbí tara ẹ tó ti lọ gbé tà lódì nítorí àwọn ọmọ àlè yìí. They have nothing to offer us. Kò wá sí president tó jẹ or head of state tó lè challenge wọn bí President Tinubu ṣe ń challenge wọn. For the first time in history, mo kàn witness, inú mi dẹ̀ dùn, mo kíra mi kú oríire pé ìgbà àkọ́kọ́ in life nínú Nàìjíríà, wọn Nàìjíríà, mo rí ìgbà àkọ́kọ́ tí northern cabal, Fúlàní caliphate, tí wọ́n ṣẹnu fẹ́m. Tí bá tún gbọ́ fẹ́m bẹ́ẹ̀ yẹn, tí ẹ̀ ó rí bí Tinubu ṣe tó yẹ kán gbogbo wings wọn, gbogbo garagara wọn, ó rí bí bàbá Tinubu ṣe sọ kàǹkà sódi rádaràda ni. At the end of it, at the beginning, kọ́kọ́ ṣakọ òun o, ẹ òun lòún máa gbé presidential candidate ẹ kéde kan o, ẹ Obi ló máa ṣe second running. Wọ́n ṣá, at the end of it, ó gbà láti jẹ́ second running mate fún Peter Obi.
But today, Kwankwaso is as useless as anything politically ní northern part of Nigeria. Bàbá Bíntín Bìlíṣì tó wà ń bẹ̀, ṣèbí orí ibi tí Tinubu mu tó rọra mu sí, ó mu mọ́kànnà ní. Ìwọ jókòó kó máa sinmi, máa rest ńbẹ̀ yóò ti ṣe wàhálà jù láyé. El-Rufai, máa sinmi. Èyí tó ń fò lọ káàkiri, fò lọ bí lọ tap line, lọ ṣe gbogbo ẹ̀, máa sinmi títí dìgbà tá a máa ṣe tán. Wo Matawalle, àmì wo Malami, wo gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó rí bí Tinubu ṣe mú gbogbo àárín caliphate wọn, àwọn ṣàkóṣàkó tán báyé Nàìjíríà jẹ́, tí wọ́n fi ó rí àwọn property tí wọ́n gbà lọ́wọ́ wọn, lọ́wọ́ Malami lẹ́nu ọjọ́ 3. Wọ́n ti báyé Nàìjíríà jẹ́. Wọ́n ń fi ọ̀rọ̀ terrorism gbogbo ibi tó ti ń attack ní every northern part of Nigeria. That is why you see the governors, they will never look for a solution láti stop terrorism in the northern part, because wọ́n fi ń béèrè owó. Any villages tó bá attack, ó ní iye tó fi ń gbà lọ́wọ́ federal government. Tó bá nírọ́ ni mo pa, ṣebí èyí tí ó ṣẹlẹ̀ sí Mákindé, ó yẹ kó lè ṣe fún ẹ, kó lè sòótọ́ fún ẹ. At least wàá lè believe yẹn. Ìgbà tí gbogbo wa ti yarí nísìnyí, ta sọ fún bàbá yìí pé no more repentant Boko Haram or terrorist, anybody, ẹ ṣe kíní yẹn fún wọn, wọ́n ṣe èrè ní ibi òjò bí lọ, kò sẹ́rú níran wa. Ìgbà tó rí i pé government, federal government, bàbá Tinubu ti yarí mọ́ wọn lọ́wọ́, because bí wọ́n ṣe ṣe fún Jonathan and the rest of former head of state, tó bá ti wá rí wípé ó ti ń súnmọ́, tí election ti súnmọ́, wọ́n á mú Nàìjíríà hot, wọ́n á make it ungovernable fún president yẹn. Gbogbo everywhere á máa gbá yìí, wàhálà oríṣiríṣi, àjálù, ọkàn níbalẹ̀, gbogbo kìíní yẹn náà máa lò against tenure ẹni yẹn. Ẹ̀rí pọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n wá wò ó pé kí ni kọ́kọ́kọ́ ṣe. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mákindé láti Ọ̀yọ́ State. Ọ̀nà bí bàbá Tinubu ṣe sort problem àárín yẹn wà láì kò yé cabal, kò yé Fúlàní cabal, because òun ni Mákindé ṣiṣẹ́ fún nísìn. Kò yé wọn. Bá a là running mate Mákindé nìyẹn o. Kó o lè rí bí Tinubu bó ṣe ń ṣe fún wọn, ó mú agbára àwọn Fúlàní caliphate pé ẹ wọ ẹ wọ ẹ wá ń bí ṣebí Nàìjíríà jọ ní Nàìjíríà ni ẹ. For years ẹ ti gbé political power mi, àsìkò tí tó, power must change hand. Ṣé rí second term yẹn gan, at the beginning náà kọ́kọ́ ń jà wípé kí Tinubu má ṣe second term. Ṣé rí ibi tá a bá dé, ìwọ̀n wájà kí Tinubu má ṣe second term mọ́ báyìí, kí Tinubu gbé power alẹ̀ tó bá parí second term, òun ni problem Fúlàní cabal báyìí. Tó bá dẹ̀ fi dádìdà tèmi, bàbá ẹ ní kú, ẹ máa máa young sí in age and in soul. Ẹ máa máa young sí in soul and body. Ẹ má gbé kinní yẹn lẹ o, ẹ má gbẹgbẹrẹ sílẹ̀ fún wọn mọ́. Níbo níbo ṣe wá rí àwọn ọmọ Yíbo? You see my Igbo people, this is the time they are going to meet their Waterloo. I'm telling you. You see that politics with hatred they knows how to play best is what is going to send them to their early grave. Honestly, you see that everyone are advising them on what to do, but they will never listen to you. They will never listen to you because their hatred has blindfolded them. They cannot listen to anything that will make them forward politically. And that is why you see them marginalizing every political activities in Nigeria. When they want to sit on the round table, I keep mentioning it today. Tell me that political Igbo tó ṣe jìjà tí kìtà pèsè, ṣé Peter Obi tó ń rojọ́ kiri, tó jẹ́ pé jọ́ ló wá ilé ayé wá rò àròyé níṣẹ́ ìbáka. Can't you see the way Peter Obi is disgracing Igbo people politically? Oh my God! Ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ni kọ́kọ́ là ń lọ tẹ̀lé mi jọ nítorí Ọlọ́run.
Wọ́n fẹ́ mọ àwọn alágbára yín. Tó bá ti mọ alágbára, wọn máa strike. Ọ̀sẹ̀ kẹta náà strike o. Ọmọ Oòduà ni mí. Wọ́n pa àwọn alágbára 15 yẹn. Èèyàn 15 tó jẹ́ àwọn alágbára yẹn náà pa. Tó bá ń bá Miyetti Allah ṣe, kó ṣọ́ra ẹ̀. Boko Haram ni wọ́n. Ẹ jọ, ẹ má bínú. Tá a bá wà nílẹ̀ Yorùbá, tí nǹkan bá ṣẹlẹ̀, ṣé Haúsá ló yẹ kó rán wá sí ilẹ̀ wa ni? Ṣáà ní sójà ológun ni? Ẹ wá rán Miyetti Allah wá. Ṣé bí Miyetti Allah tó dálẹ̀ nílẹ̀ Haúsá yẹn, wọ́n dálẹ̀ fún pé ọlọ́pàá ìbílẹ̀ wọn ni. Ẹ wo àwọn ìjọba wa náà, wọ́n láwọn dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ẹ máa rí ìbọn tó fi ń pa ẹran lóko lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Ṣé ẹ̀rọ wọn lágbára nìyẹn? Abẹ́ tí wọ́n sẹ́nu kú lọ́pẹ́lọpẹ́ àjẹsára tẹ́lòmíì ní, torí bó ṣe wà yẹn, Àmọ̀tẹ́kùn OPC ló wà ń bẹ̀. Àmọ̀tẹ́kùn lẹ́nà tíjọba fi àjà kẹ̀ bàtà pé meeting yẹn tó ń ṣe meeting yẹn tí wọ́n ní kó gà má sọ̀rọ̀ ló kọ́ mẹ́rin náà sọ fún wọn gbà yẹn náà, tó wọ́n ti mọ̀ táwọn fẹ́ ṣe nu wọn. Ìjọba máa ṣàwọn kankan tó bá ti mọ̀ pé ó lẹ́nu wọn fẹ́ kéèyàn méjì máa pàṣẹ láàrin ìlú. Bẹ́ẹ̀ mistake náà máa ń ṣe. Iṣẹ́ ti yín ọ̀tọ̀, iṣẹ́ ti ọ̀tọ̀. Ẹ̀rọ náà lágbára, ẹ jẹ́ kó mọ̀. Jonathan ò ṣe Yorùbá náà.
Nígbà tí Jonathan wà lórí oyè, ó mà fún OPC ní iṣẹ́ pipeline. Ó fún wa ní iṣẹ́ pipeline náà. Àwọn tó wà pẹ̀lú Sunday Igboho lónìí, nígbà tí wọ́n sọ pipeline, gbogbo wọn lọ gbowó náà. Ààrẹ pé gbogbo wọn, ó dẹ̀ gbowó wọn. Ọmọ Oòduà ni mí. Ẹ jọ, kí la wá tọra wa fún? Kí la ń dìjà ara wa fún? Èpè awolé ò tí ì tán lẹ̀, àwọn náà ti bẹ̀rẹ̀ èpè míì. Tí ọ̀la fẹ́ bọ́nú èpè. Ọmọ Oòduà ni mí. Níjọ́ ọ̀la fẹ́ bọ́nú èpè? Awolé ò tí ì tán lẹ̀ o, àwọn náà tún bẹ̀rẹ̀ èpè míì fúnra wa. Èpè ò ní jà wá o, ogun ò ní kó wa o, wọn ò ní kó wa lẹ́rú o. Èmi máa bẹ àwọn ọba wa, màá rọ̀ wọ́n. Mo pàṣẹ message ni tó bá rí kọ́ ṣègbésẹ̀ tó yẹ kán ṣe. Kọ́ táwọn bá ṣègbésẹ̀, ogun abẹ́lé mi ń bọ̀ o. Àwọn ògbàdúrà kó ṣẹlẹ̀ o. Ọmọ Oòduà ni mí.
Fúnra wọn ni, fúnra wọn náà mọ̀, fúnra wọn lóògùn jẹ́. Fúnra wọn ni, fúnra wọn náà mọ̀, fúnra wọn lóògùn jẹ́. Fúnra wọn ni. Kò ní dáfẹ́ni tó parọ́. Ayé irọ́ ò ní da ẹni tó ń pago olè lálàáfíà. Tí ẹ bá sọ fún yín wípé ẹ gbogbo kinní tí ẹ ń sọ yìí, ẹ rò wípé àwọn àgbààgbà àti gbogbo ọmọ kóòtù original àmọ́ bóyá ń lọ ni, bóyá Gani believe pé gbogbo nǹkan tó ń jí ṣe ní kọ̀kọ̀ àgbọ̀ ń ta. Àwọn faction OPC ẹ̀lẹ́ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Kí lẹ gbọ́ tó sọ? Tẹ bá fetí balẹ̀ dáadáa, tẹ gbọ́. Ó ní kí wọ́n má gbà bọ̀dẹ̀. Ó ní wọ́n ń wá olórí wọn láti mú balẹ̀. Èyí ó wá ní ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú Miyetti Allah, tó já sí wípé wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Miyetti Allah. Ibi kan tí mo fẹ́ kẹ́ mú bẹ́ẹ̀ nìyẹn. Ṣó o gbọ́ èdè yẹn lẹ́nu ẹ̀? Ṣó o gbọ́ ibi tó ti yá address ara wọn tó kù? Ó ní ẹ má gbàbọ̀dè, ẹ̀yin tẹ́ ẹ lọ ṣiṣẹ́ pẹ̀lú Miyetti Allah, tó já sí wípé àwọn OPC Gani ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Miyetti Allah, the same Miyetti Allah tí ìwọ àtèmi mọ̀ wípé federal government ti declare wọn as a terrorist. Olórí president Miyetti Allah, ó dẹ̀ kó sì wà ní ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ àwọn ìjọba báyìí tán ti mú so, torí wọ́n padà láti US ni wọ́n ti ṣe kí ni President Trump tó ti mention orúkọ ẹ̀ ní orí social media tá ti rí wípé Miyetti Allah president Ọbádéjọ o, ó wà lára àwọn tó ń sponsor, tó ń finance terrorism nínú Nàìjíríà. Ṣé o ti gbàgbé ni? Tí mo bá wá bọ́ síta tí mo wá sọ fún yín wípé Gani actually know the truth, why are you deceiving your member? Mo ti sọ fún yín, ẹ̀yin ọmọ OPC Gani, tell me one reason I should hate you. Mi ò hate anybody yín. Ọ̀gá yín gẹ́gẹ́gẹ́gẹ́ lèmi àti ẹjọ́ ní nǹkan. Ó kàn fi yín rúgbó, fẹ́ fi yín bọrí, ó fẹ́ fi yín ṣọ̀run àjíjà ẹ̀ ni. Mo ti ṣe fídíò títí tí mo ní ẹ lọ pé ẹ̀yin tó bá tó ń tijú yín, tó ń gbọ́rọ̀ sí lẹ́nu bọ̀, ó dẹ̀ kó ti kó gbogbo yín láyà jẹyàn, tó jẹ́ pé ó máa kó yín sínú hall, gbogbo yín á lọ thousands níbẹ̀, kò sí anybody tó gbúdọ̀ wúkọ́. Òun nìkan ló máa do from beginning to the end. Ṣé bí ó tiẹ̀ máa address àwọn èèyàn tí wọ́n bá fún wọn láàyè kán béèrè fún question àbí nǹkan kan, káwọn náà contribute, kì í ṣe bíi ti Gani. Ó dẹ̀ ní láti máa sọ lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, daddy o, bí Ọlọ́run ni àwájú bẹ́ẹ̀. Gani, ọ̀fun ẹ̀ abẹ́ lọ́jọ́ kan. Mo ti pe àwọn tó súnmọ́ ẹ pé medically kò lọ fún check-up. Wọ́n ní àwọn oògùn tó ń lò, òun ló jẹ́ kí be calming down. Ṣé ó ti rí báwọn boys ẹ ṣe táṣìírí ẹ báyìí? Wọ́n lè ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Miyetti Allah, and now you are still expecting our amiable governors, South West governors, lẹ́yìn ìgbà tọ́mọ ẹ̀ kò ń ṣiṣẹ́ pẹ̀lú Miyetti Allah, kan gba lẹ́tà ẹ̀ka kó lè wá pa gbogbo wa, kó lè support Miyetti Allah, kan lọ gbé gbogbo governor àbí wọ́n gba lẹ́tà kan ní àwáwí tó ń sunkún lẹ́tà kiri. Wọ́n gba lẹ́tà. Gani, ṣé kò tí ì sọ ẹ láti máa kọrin tuntun, kọrin ìgbani, kọrin tuntun fún wa? Ṣé ìjọ ọwọ́ ó ti suye títí ń ta wá pẹ̀lú ọkọ̀ lẹ́tà? Kò sí anybody tó máa gba lẹ́tà ẹ̀rọ ṣáná sí lẹ́tà kó fà á ya kó jóná. Ó fẹ́ ṣiṣẹ́ papọ̀ ẹ̀rọ lọ́run, òun ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn Miyetti Allah kó lè wá gbé àwọn ọba tó kù, kó lè pa wọ́n. Bàbá wa ò ní. Irọ́ ni, ẹ má gba lẹ́tà ẹ̀ka o, torí kò like yín. Ẹ̀rí bó ń bá yín compete everything tẹ́ ń ṣe ọdún, ẹ̀yin lẹ́ ń ṣọdún eléyìí, tẹ́ ń ṣọdún tọ̀hún, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú funfun nẹ́nẹ́. Ẹ̀rí pé òun nìkan náà ló ń ṣọdún tó ń ṣe funfun nẹ́nẹ́ mẹ́. Bàbá wa Ẹlẹ́bùbọn, wọ́n ṣe 79 birthday. Mi ìmọ̀ bóyá wọ́n lọ bẹ̀. Àwọn oníṣẹ̀ṣe mi ìrò bóyá bàbá bóyá ó lọ bẹ̀.
Ibo lẹ ti rí Gani Ige Adams níbi tí wọ́n ti jókòó tó ti ń pàpérò ìkan gidi tó máa mú ilẹ̀ Yorùbá tẹ̀síwájú? Ẹ lè rí bẹ́ẹ̀, because gbogbo àwọn tó ń gbogbo wọn ló ń bá ṣọ̀tẹ̀. Àwọn tó wá fẹ́ kó gba lẹ́tà kà is what I don't know. Mi ti ẹ̀ fẹ́ rojọ́ jù púpọ̀ lórí ilé òtítọ́ tí mo ti ń sọ látijọ́ ìtọ́pọ̀lọpọ̀ yìí lè máa rí mi bí aláìdá. Òun ni mo ní kí n mú proof ẹ̀ wáyé pé ṣé ẹ ti gbọ́ lẹ́nu wọn ní ẹjẹ́ agbọ́kàn lẹ́nu ọlọ́rọ̀. Ṣé ẹ rí pọ́n ti sọ pé wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Miyetti Allah? Kí ló tún kù tó tún fẹ́ gbọ́n bẹ̀ yẹ kò ti wá tán bẹ́ẹ̀? Ibẹ̀ ni kọ́kọ́ náà máa tó yìn lọ tẹ̀lé.
Appreciate the governor by bringing the assistant to aeroplane to secure the land, the state. We are very happy and we really appreciate him. May Almighty Allah bless him. And we'll give the security any support they want from the Fulani. We are ready to support the security because insecurity is disturbing every Nigerian. Bandit is a bandit. Fulani is a Fulani. Whoever change himself to bandit is no more Fulani. He's a bandit. It's not only Fulani can do bandit. Many tribes are doing bandit in Nigeria. So we are not happy when something happens, they say Fulani bandit. Bandit is a bandit. Fulani is a Fulani. We don't want to bandit, and we didn't support them. We don't know them, and we don't want to don't know them because they are no good. They are not a Fulani, they are a bandit.
We didn't know Orire was going to happen. I've seen people criticize us and say, "Oh, where's the aircraft? Now they require it at Orire." But we planned for the aircraft, for us to be able to cover as much within the shortest possible time of the landmass in Oyo State. I'm glad that now it's here, and I believe we will always do what is right in the interest of our people. Because in an atmosphere of insecurity, you can hardly do anything. People say I look better now because our children are back, our teachers are back, and we're moving on with the plan. For
Are you hitting the ground running with this immediately?
Yeah, we're hitting the ground running. You can see they were flown by Air Force pilots. We have negotiated an MOU with Nigerian Air Force, and we should be working this together.
Ìwọ Ọlọ́run ò máa gbà wá o, abẹ́yìn ò máa gbẹ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. So Fúlàní yìí ń jẹ́ kó yé ẹ̀yin àtèmi wípé ọ̀rọ̀ tó ń sọ yẹn, I believe òun àbí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á sùn lé, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà, mi ò trust Fúlàní ẹyọ kan báyìí. Irọ́ ni. Ìdí tí mi dẹ̀ ṣe trust, mò ń bọ̀ wá sọ fún yín. Ẹ jẹ́ sáré gbé yín débi. Ẹ bàbá wa governor eléyìí of ọ̀gbẹ́ni of àbíbọ̀nà ṣe pé eléyìí of Ogun State, Bàbá Dàpọ̀, ó dàbẹ̀ ní pé Ogun State lọ́dọ̀ yín lókùtọ̀ sí sínsìn. Ẹ tètè pariwo síta kẹ́ do the needful. Àwa náà ń dúró kẹ́ tètè gbé drone tiyín wọlé. Kì í ṣe ọ̀dọ̀ tiyín nìkan, gbogbo South West governor, Lagos State, Èkìtì, Ọ̀ṣun, Oǹdó, gbogbo yín ẹ dìde. Mákindé ti deliver surveillance jet tí wọ́n láwọn rà ní ìgbà ọ̀rọ̀ oríire tí gbogbo wa ń béèrè. Wọ́n ti wá deliver. A dẹ̀ ti rí fídíò ẹ̀ lélẹ́yìí, a dẹ̀ ti gbọ́rọ̀ lẹ́nu wọn. Bó tilẹ̀ yẹ pé maintenance náà ní ló ń jẹ Nàìjíríà yíyà. Nàìjíríà lè spend trillions on something, but maintenance yẹn báàbò àní àní. Ẹ̀yin governors tó kù, ẹ̀yin náà ẹ tètè ẹ order fún nísìnyí. Ẹ má dúró dìgbà tí attack máa wá sọ́dọ̀ yín tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa lọ máa order fún. Owó yẹn wà ń bẹ̀. Kẹwàá rí nǹkan tó tún ṣẹlẹ̀ lógùn State lánàá lánàá ẹ̀, wọ́n ti kó àwọn ọmọ polytechnic lọ o. Ogun State náà ti ṣíjú sí o. Dàpọ̀ Abíọ́dún, bàbá ẹ̀bọ́ òde. Panic as bandits abduct eight Gateway Polytechnic students in Ogun community. Gunmen have reportedly abducted eight students of Gateway ICT Polytechnic, Ogun State, after suspected kidnapper attacked their residence in Ipara, Remo North local government area of the state. The abduction has reportedly thrown the Polytechnic into panic, with management cancelling examination scheduled for Thursday and growing concerns over the safety of the students. In a notice issued to the student, the management stated, following the unfortunate incident that occurred yesterday, today's examination has been cancelled. Ṣètìráyé wọn, àwọn set Boko Haram ọmọ àlè. Àwọn polytechnic yẹn báyìí ní Ìpara Rẹ́mọ, wọ́n fẹ́ ṣe exam, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ exam lénìí.
Wọn ò nílé, wọ́n ti cancel ẹ̀ because wọ́n bá ń ṣe exam lọ́wọ́, tán bá tún ṣí wọlé, wọ́n ti kó mẹ́jọ lọ lánàá báyìí. Àdẹ̀gbọ́ àgbáruwọ àgbọ́mọ̀ṣì ní Ogun State. Governor Dàpọ̀ Abíọ́dún, ṣe fẹ́ sọ wípé ẹ̀ gbọ́ wípé wọ́n kó àwọn ọmọ lọ ní school ní Ogun State torí àríkẹ́ issue? Ẹ̀ ṣe press release, ẹ̀ ṣe kankan. Kí lẹ̀ ń ṣe gan-an? Ok, èèyàn tẹ fẹ́ fàkalẹ̀ eré ìje yẹn lẹ́ ń sá kiri, kò sí wàhálà, ẹnu ẹni gbogbo yín jọ wà yẹn. Ẹ̀mí wá ṣe pàtàkì. Ìdí tí mo wá ṣe sọ wípé mi ò sùn lé ọ̀rọ̀ tí Fúlàní sọ, ṣé ti ya sáré gbàgbé bí last month ló ṣẹlẹ̀ tán kidnap àwọn kan ní Ogun State? Ìgbà tó pẹ́, wọ́n náà trace ìrìn àjò yẹn dé ọ̀dọ̀ sẹ́ríkì àwọn Fúlàní, olórí àwọn Fúlàní ní Ògùn bẹ́ẹ̀. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀, tó ti ń ṣoríṣiríṣi, wọ́n padà discover lára àpò tí wọ́n fi gba ransom lọ́wọ́ àwọn tó kidnap ní ẹ̀yìnkùlé sẹ́ríkì Fúlàní ní Ogun State. Ìgbà tán wo lọ tán wíbọ̀, kí lẹ gbọ́ tán ló sọ? Wọn ló sọ pé òun ò mọ̀ wípé àwọn ọmọ ń ṣe practice kidnapping, pé òun rò pọ́n ti stop. Ok, ìgbà tí wọ́n ń ṣe yẹn, ọlọ́pàá ẹ mélòó ló ti lọ fẹjọ́ wọn sọ ọlọ́pàá? Àwọn mélòó ló ti pè wípé ẹ wá gbà mí, mi ò mọ kankan pa ẹ̀, àwọn ọmọ ló ń practice kidnapping o, nǹkan kan? Ṣó sọ̀rọ̀ síta? No. Tó já sí wípé they know what they are doing. Kò sọ́jọ́ tó ń bọ̀ wá ló yà sí àwọn ọmọ Yorùbá, despite the fact pé wọ́n bí wọn sí ilẹ̀ Yorùbá, tó máa wá disloyal sí àwọn Fúlàní ẹgbẹ́ wọn bá worst jù bẹ́ẹ̀ lọ. Gbogbo èmi ni àwa Fúlàní a ti ṣetán láti wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ Governor Mákindé, a máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú yín. Ẹ Fúlàní yàtọ̀ sí bandit, ìkọ̀kan náà jọ ni yín. You are the same thing, bird of the same feather flocks together. O ti rí Fúlàní, o ti kàgbákò. Kò sí, you offer nothing good to Nigerians and as a Nigeria as a country. Everything you offer about Fúlàní in Nigeria is ìparun. Ojú ń gbà wá tí your shame dey shame us. Ẹ lọ pe meeting kẹ́kọ̀ọ́ ṣìdànù, ẹ ti cast. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó owó èkókókó ni mò ń jẹ́. Tó bá jẹ́ ní tèmi ní tèmi ni o, tí mo jẹ́ ìkan lára àwọn original ọmọ ọkọ kóòtù ajíire ilẹ̀ Yorùbá race. Ìtẹ̀síwájú ìran mi lèmi ò mọ̀ wá. Ìwọ ńkọ́? Má sì gan sẹ́yìn kankan. Ìwọ̀nba tí ìwà tèmi bá lè ṣe genuinely, jẹ́ ká ṣe Ọlọ́run afálùbáríkà sí. Má gbàgbé láti bá mi support brand mi, bá mi subscribe sórí YouTube channel, bá mi like video, thumb up, bá mi share síta, invite your friends and loved ones to support me. God bless you as you do so. Ẹ ní dálé ayé ṣe o. Ilẹ̀ kóòtù àjíire Yorùbá race kò ní bàjẹ́.